Bá fayé ẹ̀ fún Jésù tó gba ẹ̀mí mímọ́, ò ní bọ òrìṣà mọ́. Nígbà tí mo wo Bíbélì, Bíbélì fi yé mi pé òkú ni òrìṣà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ òrìṣà, òkú lẹ̀ ń bọ. Òrìṣà ò lẹ́mìí nínú. Igi tó ń bọ kò lẹ́mìí nínú. Ère tó ń bọ kò lẹ́mìí nínú. Ọkọ́ àlòkù, àdá àlòkù tó kó kalẹ̀ tó ń pè lóògùn kò lẹ́mìí nínú. Òrìṣà máa ń ba ọgbọ́n jẹ́ nínú ọpọlọ èèyàn ni. Ìwọ tó ń bọ òrìṣà, ìwọ tó ń fọ Ọlọ́run lẹ̀, tó ń bọ òrìṣà, tó ń bọ igi tí ò lẹ́mìí nínú, tó ń bọ òkúta tí ò lẹ́mìí nínú, ọgbọ́n ti bàjẹ́ lórí ẹ̀. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ lọ kọ́mọ sọ́dọ̀ òrìṣà, àbẹ́ ìmọ̀ pé òòṣà ló bayé jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó yàyàkuyà lónìí, òòṣà ló bayé wọn jẹ́. Àbẹ́ ìmọ̀ pé àwọn babaláwo ló ń bayé àwọn ọ̀dọ́ jẹ́. Ẹ̀yin babaláwo, ẹ̀yin babaláwo tẹ́ ń ṣoògùn fáwọn ọ̀dọ́, ẹ̀yin lẹ́ ń bayé àwọn ọ̀dọ́ jẹ́, ẹ̀yin lẹ́ ń ba Nàìjíríà jẹ́, ẹ̀yin lẹ́ ń da Nàìjíríà rú. Oògùn máa ń ba ọgbọ́n jẹ́ nínú ọpọlọ èèyàn ni. Oògùn máa ń ba ògo jẹ́ nínú ọpọlọ èèyàn ni. Tó o bá ń ṣoògùn, wàá jọra ẹ lójú, wàá máa gbéraga. Àìmọye ọmọ ológo tí oògùn ti ba ọgbọ́n jẹ́ nínú ọpọlọ ẹ̀. Àìmọye ọmọ ológo tí òòṣà ti ba ògo àti ọgbọ́n jẹ́ nínú ọpọlọ ẹ̀. Ẹ̀yin wòlíì ọlọ́ṣẹ tẹ́ ń ṣoògùn owó fáwọn ọ̀dọ́, ẹ̀yin lẹ́ ń ba ọgbọ́n jẹ́ lórí àwọn ọ̀dọ́, ẹ̀yin lẹ́ ń ba Nàìjíríà jẹ́. Ẹ lọ yí padà. Gbogbo ẹ̀yin àfá ẹlẹ́bọ, ẹ̀yin àfá olómi, ẹ̀yin àfá oníyẹ̀pẹ̀ tẹ́ ń ṣoògùn fáwọn ọ̀dọ́, ẹ̀yin lẹ́ ń ba ọgbọ́n jẹ́ lórí àwọn ọ̀dọ́, ẹ̀yin lẹ́ ń ba Nàìjíríà jẹ́. Ẹ wá ń pariwo ìjọba,